Ẹ̀yin èèyàn mi lórí ìfọlọ́wọ́, mo kí gbogbo wa pé àkójọ mẹ́ta àdẹ̀kùn weather yìí. Mi mọ̀ bó ṣe rí lọ́dọ̀ tí yín, but lọ́dọ̀ tiwa nísìn, òjò ló ń rọ̀. So, kí ni mo wá fún wa lónìí náà ojú pé, ẹ rí pé mò ń tún irun mi. Mo ti ń tú lọ, mo wá nínú. Excuse me. Mo ti ń tú lọ, mo wá nínú. Jẹ́ kí n jẹ́ káwọn fans mi náà mọ àwọn nǹkan tí èèyàn máa lò, nǹkan àwọn tip, just little little tip tí máa lò so that it will help your hair grow. Now, you can see the hair. I've already did the hair around maybe 3 weeks or one month. Then mo máa ń fi àwọn some other things, mo máa spray sí, do it here and there. Then putting the oil. Then if I'm going outside, I will put the wig. So bí mo ṣà ṣe máa ń ṣe nìyẹn. So in fact, ó wá ní oil kan tí mo rà. Oh my goodness, the oil is oily. Ẹ ti rí bí mo ṣe ń fà á pé ah no, irun yìí, ó gùn. Normally, normal irun mi máa ó wà okay, ṣé ti yé wa, but kò full dáadáa bí eléyìí. But ó kàn máa ń gùn níwọ̀nba, kò full dáadáa lọ́wọ́ tẹ́ bá bù dání. So ìgbà tí mo ti get oil yẹn, meanwhile oil tí mo máa ń lò yẹn náà wà okay gidi gan, òun náà gùn, irun ẹ máa gùn débi. So oil yẹn mo ṣà fi sí irun yẹn, mo fi sí, then mo gbé fún bí 3 weeks. Then kí n tó wá tú, so mo kọ́kọ́ spray omi tí mo máa ń mix a lot of things papọ̀ mọ́ra wọn tí mo máa fi sí, màá ti kọ́kọ́ spray sí irun yẹn. So tí bá ti spray síbẹ̀ yẹn, màá ṣẹ̀ wá mú cream, either hair cream, any cream tó ṣá mọ̀ pé o lè fi pa irun dẹ̀, wàá fi pa kí èèyàn tó tú. So mo ṣà fi pa nìyẹn. So òun dẹ̀ wò yẹn, mo ṣà ń yà pé ah, irun mi ló pọ̀ tó yìí. So mo ṣẹ̀ wá fi yẹn sí tán ṣùgbọ́n mo ṣẹ̀ wá ń tú. Ẹ rí pé comb yẹn ti dọ̀tí, irun yẹn gan ti dọ̀tí, yes. So ẹ má mind kíni tí mo fi sí face mi yẹn. Some people charcoal this thing, blah blah blah. So ẹ ti rí, mo ṣà ń yà wò pé ah, irun mi ló gùn tó yìí. Hey, ló tún wá full gan báyìí. Oh my goodness, ó ń surprise mi gidi gan ni. At least, advice tí mo máa sọ ni pé tí èèyàn bá fẹ́ ṣe irun, especially àwa tá máa ń lo wig. So bóyá ká máa fi irun wálẹ̀ maybe one month. When you are leaving your cornrow for 3 months, if you want to lose it, it's always cut. You will see a lot tó máa já nínú ẹ̀. But maybe one month is okay for your hair. Then you'll be putting your cream, putting your water, putting your everything, your rice water and so on and so forth. Then you'll be putting it on your hair. Then maybe after one month, then you will lose it. Ẹ ti rí mo ṣe ń ṣe sókè pé irun tó ṣẹ́gun sálẹ̀ nìyẹn. So maybe after one month, then you lose the hair. So ohun nǹkan tí mò ń try to ṣe, I think that will be okay. Then it will be better for your hair so that you won't let your hair break. So when you are losing it. So mo ń try àti tú yẹn, okay, jẹ́ kí n ṣáà máa tú díẹ̀ díẹ̀ àti bí mo ṣe ń tú. So àwọn nǹkan tí mo máa ń lò sí just normal this thing. Anyway, it's not good to be using this, using this, drop this, drop this, drop this, drop this, drop that. Then you be just mixing anything, anything for your hair. No, you have to be patient. If you are using one oil or two oil, then you'll be using it. I am using two oil. I make one by myself, then I bought one. So ẹ ti rí, òun ẹ ti rí bó ṣe wò pé ah, irun náà ló gùn tó yìí, kí ló dé? Oil yẹn kẹ̀dẹ̀rẹ́ iná nìkan ti ní ẹni tó bá lo oil yẹn times three ní irun rẹ̀, ó dẹ̀ máa fast láti grow. Ẹ rí pé mò ń jó wọn ní irun mi lélẹ́yìí. So mo ṣáà ń try àti tèmi gan fìlẹ̀. So ìgbà tí mo máa tú tán guys, tẹ bá rí, ẹ máa rí níwájú. Tẹ bá rí ìwọ̀nba tó já níbi irun yẹn, just little, kínkínlé. Mo wò pé wow, kékeré ló já ní irun mi. Ah, ó ti dà. Yeah, let's go there. So ẹ ti rí bẹ́ẹ̀ yẹn, mo ṣáà wò bẹ́ẹ̀ mò ń yà, bẹ́ẹ̀ mò ń yà. Bẹ́ẹ̀ mò ń yà, mò ń try àti keep, ẹ ti rí, mò ń try àti keep àwọn kéékèèké tí mò ń já yẹn. Ibẹ̀ yẹn ó affect mi, so I'm trying to do the exercise so that that place will not be okay for me. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. So ẹ ti rí pé mo ṣáà ń yà pé ah, irun mi ló full bẹ́ẹ̀. Normally irun mi náà gùn tí ẹ, but kò kí ń full. Then ó tún máa ń já lẹ́ẹ̀kọ̀ọ̀kan gbà mí. So àti ìgbà tí mo ti wá get pé okay, I have to put water before losing the hair, put water, put cream before losing the hair. So it will help your hair a lot.
Kò ní jẹ́ kó máa kàn máa já anyhow, kó máa já, kó máa gbọ̀n sílẹ̀ lọ títí bẹ́yẹn. Tẹ bá wo ara mi, ẹ rí pé àwọn ìdọ̀tí tó wà níbi irun yẹn ló ń gbọ̀n jáde yẹn, normal nìyẹn náà. So, nítorí bẹ́yẹn, then ẹ rí wọ̀nba n tó já nú ẹ̀, just little, just little. So, see my face. So let's go there. Maybe we'll watch it to the end so that you can see how I do my hair. I just this is no shadow. So let's go there.
I begin to. I begin to.
It's so special, boy, how it feels when I'm with you. You got me doing things I never thought I'd do. Just so you know, can't never let you go. You're mine, oh, just so you know, you're mine for sure. Yeah. You're mine for sure. Yeah. Ooh, you're mine for sure.
I begin to. I begin to. I begin to. I begin to.
You know.
I begin to. I begin to.
You know.
I begin to. I begin to.
You know.
I begin to. I begin to.
I begin to. I begin to.
You know.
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 I begin to. I begin to.
I begin to. I begin to.
So ibi báyìí, ẹ̀rí mo ti tú tán, mo ti ń yà. Mo ṣáà ń yà, mo mọ̀ọ́mọ̀ ń yà gidi ní pé kí n wo ohun tó bá máa já nínú ẹ̀. Ẹ ti rí ìwọ̀nba tó já nínú gbogbo irun yẹn lélẹ̀. Ẹ ti rí irun ṣáà ní, ah, Ọlọ́run máa ṣe o. Sorry. Ẹ ti rí gbogbo ohun tó já nínú irun yẹn nìyẹn, kò ju kónkó ló bẹ́yẹn náà lọ. So tí èèyàn bá ti mọ logic àwọn irun yẹn, kò ní jẹ́ kí irun yẹn máa já tí èèyàn bá ti fẹ́ máa tú àbí kó máa gbọ̀n. So ẹ ti rí, mo ń try àti ṣàlàyé ńbẹ̀ yẹn. So ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Ẹ mo ṣe ń bounce ẹ lọ, bounce ẹ bọ̀. So nǹkan tí mo ń try àti sọ nìyẹn torí àwọn music kọ̀ọ̀kan tó máa máa play under ni mo fi fẹ́ ṣe voice over sí. So let's go. Òun ni mo máa wá fi sí, màá spray ẹ̀ sí. Then oil tí mo ṣe gangan náà, màá wá fi pa, or just normal any oil, any cream. Just put it on your hand, then rub it. Ìyẹn tó bá sì dì ní o, kó tó tú. So mo ṣe fi pa náà kí n tó tú, mo kọ́kọ́ fi omi sí, not ordinary water o, omi ìrẹsì, àti some clove and some Albert, àwọn kí ló ń pe orúkọ tí wọ́n fi ń ṣe sóbò ṣá, everybody mo ti gbàgbé orúkọ ẹ̀. Then kí wọ́n tún fi sí yẹn náà. Rice, clove, then, yeah, kí ni tí wọ́n fi ń ṣe sóbò yẹn, and then fúngẹ́ tàbí fún kíní kan ṣá. Ó ní lórúkọ, mo ti gbàgbé orúkọ, títí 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 báyìí ó dàbí bí cream colour kéékèèké báyìí, fúngẹ́ tàbí fún kíní kan. So mo ṣá mix ẹ̀ pọ̀. So a soak ẹ̀, mo lè soak ẹ̀ fún one week nígbà míì, mo lè fi lẹ̀ fún 1.5 week. So anytime tí n bá ti ráyè, but at least kí èèyàn bá máa soak ẹ̀ kó jẹ́ kó at least kó tó bí one week so that gbogbo àwọn ní a ti ṣe kíní sínú omi yẹn dáadáa, a ti soak sínú ẹ̀ dáadáa. So mo fi lẹ̀ fún one week. Then that is what I use for my hair, even though for my children, that is what I use. So then I now spray the water on my hair. So when I sprayed it, before I lose it o, guys, before kí n tó tú, hey, irun mi ló kún ọwọ́ báyìí. Hey, oh my gosh, oh my gosh, imagine. Hey, èmi gan wọ irun, mo feel ẹ̀ pé I dey feel am, I dey feel am. All this place, ẹ ti rí. Oh, ah, kí ni gbogbo iwájú ẹ̀? Ẹ ti rí. So, but ó ti dọ̀tí báyìí, so I just want to wash it. Mo fẹ́ fọ̀. So kí n tó tú, mo kàn ṣe yẹn ní off camera ní mi tí mo máa record. Nígbà tí mo wá rí irun tó gùn, ah, jẹ́ kí èmi náà fún àwọn fans mi ní nǹkan táwọn náà máa máa lò tó máa jẹ́ kí irun wọn máa ṣe kí n tó máa máa. So normally ó ní oil tí mo máa ń lò tí mo ṣe fún ara mi yẹn náà ń ṣiṣẹ́ perfect, 100% ó ń ṣiṣẹ́. So kí n tó tú, mo spray omi rice and then some other things tí mo mention lẹ́ẹ̀kan. So I mix it together. I didn't blend it o. I just mix everything together, then I soak it. I didn't boil it. I soak it. At least I leave it for one week or more. So that is what I use for my hair. And I spray it. Before losing it, I spray it, spray it, spray it. So mo wá wá any sulfur 8, yeah, that sulfur 8 cream. So I just rub it small in my hand, then I rub it so that by the time tí a máa máa tú irun yẹn kò ní máa já torí kò ní dry, because I think nǹkan tó máa ń jẹ́ kí irun máa já téèyàn bá ń tún irun ni pé irun yẹn máa ti dry. Tó bá ti dry, you won't be able to lose it. Even though when you are losing the hair, the hair is already dry, then it will be cut. So in fact, I'm surprised that I just see this small thing on my hair. So I've already been trying this thing since, so since I know that it's working for me, so this is what I'm using. So ẹ ti rí nǹkan tí mo máa ń lò fún irun mi nìyẹn. So ìwọ̀nba tó já lélẹ̀, you can see it's too much. Well, let's still continue so we know how it is. So bó ṣe jẹ́ nìyẹn, bó ṣe wà ní ìsìn, bó ṣe wá tú fi sí tán báyìí, mo fi wá tú. Then ó tún ní magic oil kan tí mò ń lò, guys. That oil is even though the one that I'm using before that I made by myself is this one is I see the result, I see the result. See now, guys, see my hair. See it now. Ẹ̀bọ́n lélẹ̀.
Èmi irun mi lélẹ̀ tó tún wá jẹ́ pé wọ́n bá tó já ń bẹ̀rẹ̀. No now, ẹ jẹ́ ká àwa ladies, all my ladies. So ẹ jẹ́ ká kọ́ra wa now. Kò sí nǹkan tí èèyàn mú wáyé tó mú lọ sọ́run. So that is what I use for my hair. Even though my children are always, the oil is oily. Guys, the oil is massive. Yes. Ẹ̀rí irun mi ni bó ṣe fù wá. Ah, what are you saying? Èmi gan, ẹ rí pé mo ṣe ń rojọ́ lọ. In fact, mo mọ̀ pé irun mi pọ̀ tẹ́lẹ̀, but kò full gan báyìí. Kò full gan tó báyìí. Ẹ ti rí. Ó full láti iwájú dẹ́yìn ni. Ẹ ti rí. See now, see all my, ó máa járun mi, ó máa járun mi o. See all my edges now. See, edges is edgy. Can't you see? See the edges. You see? So that is what I use for my hair. See? See, the hair is full. That is what I'm saying. The hair is full and the hair is growing. Mo mọ̀ọ́mọ̀ yá, yá, yá ni. I'm just combing the hair so that I want to know how the hair is cutting. Kí n fẹ́ mọ iye tó jánú ẹ̀. Nítorí so ẹ̀gbẹ́ lélẹ̀, you can see. Let me just turn. So ẹ̀gbẹ́ lélẹ̀, then this is the back. You can see where I put my comb. So back lélẹ̀, ẹ ti rí bẹ́yẹn. Ẹ ti rí. Actually, mo kì í stretch irun mi sometimes o. No. Iron stretch yẹn tó máa fi stretch irun. Ẹ̀kọ̀ọ̀kan ni. Last year, throughout last year, I don't even stretch my hair at all. I just do it, retouch, do it, retouch. It's already dirty. See all my clothes. Yeah, it's dirty. So, you know, you need to say, I braid it, is it not January? I forgot the date, but I think maybe 3 weeks or 1 month. What I see today is, you should know, maybe you do all those cornrows, then you are putting your wig. Don't make the cornrows to be long. Like, don't leave it like 3 months, 4 months before you lose it. It will still cut your hair. Even though you put all those water, you still cut your hair more than this. But I think that 1 month is okay. So after 1 month, then you lose it again. During that 1 month, you be putting your oil, putting the rice water, just spray it, rub it there, putting your oil, and then some other things that you know you can put on your hair. Then after 1 month or 1 month, gerege, just go and lose it. Then you do another one. So I think that is what I see. See the back now. See, can you see the back? I mean, this is the back of my hair. So this is the back of my hair. See the back. So that is the back. Then this is the front. I think coming. This is the side. You know, you think coming. So this is the front. Nice. Can you see? So it's time to wash. Oh my God. See my hair. Can't you see? Have you seen? Have you seen? You like what you see? Just follow the process. The process that I told you guys, just follow it. What do you mean? Èmi gan yà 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 pé, à, ṣé irun mi ló fù tó báyìí? Ló kún wọ́ tán yìí. See? Have you seen? This is my hair. You can see. So I'm still combing the hair, combing the hair, combing the hair. So, guys, have you see? So this is it. This is the hair. Oh, this is the hair. Oh. Then the oil that I'm talking about. Oh my God, I bought the hair. I bought the oil. See, I can go to any length to make my children hair grow, even though me, ah no, I can go. My husband know that I can go to any length.
If I see this, I will buy, I will buy, I will buy, buy. Some things I will just buy it, mix it, do this, and then it's working. So then if you see my daughter hair, the two of them, hey, ẹ máa wò pé ṣé irun wọn leléyìí tòótọ́ ṣá, ṣé irun wọn ni? And this one is my head, not wig. You know now when I'm losing it. So see, see my face now. I have not removed this thing. I want to go and wash it. I just let me just show you guys how I want to see my face. Actually, I'm not putting this thing every day. I don't have time. Once in about any time that I remember that I have this thing at home, let me just use this. That is the time that I will use this thing. But this thing one is good. Everybody know this now. All those black charcoal, whatever. So this is it. So this is the hair. The hair is giving. The hair is hair. See now, all this small. Oh, you cannot see. All this small, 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 small. See my neck. Oh. So this is it, guys. See you next time. Bye bye. Stay tuned to our YouTube channel so that I will be showing you some things that I use, how I do the hair. So you can see it by yourself. Bye.